Ẹ̀yin bọ́bọ̀.
Ah, babe, ó ti wẹ̀ tán.
Yeah.
Kí lè tó wá take time báyìí?
Mo wà lórí àwọn business call kan ni, so that's why.
Ẹ wo Evangelist Black Kamaru yìí.
Life no swear, my brother. You get money, no.
Jọ ẹran yẹn mẹ́ta mo fẹ́.
Ẹ máa bá mi ká lọ.
Mẹ́ta.
Bẹ́ẹ̀ ni mo sọ.
I really, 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 really went through a lot today.
Ah, babe, mi tiẹ̀ sọ fún ẹ mọ̀, mo ń try láti pè é but o ò pick in time yẹn.
Kí ló ṣẹlẹ̀?
Bàbá ti send mi ní message náà.
Ẹyẹ ni mí.
Mi fẹ́ disturb ẹni tó lè wá meeting kan tó ṣẹlẹ̀ nìyẹn.
Okay.
The thing is that mumsy mi wọ́n wálé ni.
Wọ́n wá.
Ah, wọ́n wálé ni. Kódà àwọn àtàwọn ọ̀rẹ́ wọn gan lọ́jọ́ wá.
Ah, so mummy wá, wọn dẹ̀ béèrè mi.
Tani ẹ?
Àwọn béèrè ẹ̀ ò, mi fẹ́ disturb ẹni náà. Kódà oúnjẹ tí o send owó pé kí n sè yẹn gan, òun ni mo fi serve wọn. Àwo mummy really enjoy oúnjẹ yẹn gan gidi. Ah, àwọn àtàwọn ọ̀rẹ́ wọn gan wọ́n jẹ chicken yẹn tó yẹ pé wọ́n really enjoy yẹn, wọ́n tún gba second round gan gbà tó jẹ chicken yẹn tán. Wo àwọn ọ̀rẹ́ wọn bíbá lọ́jọ́ kò sí mummy ṣe lọ́fẹ̀ẹ́sì bíbá yìí. Wọ́n really enjoy oúnjẹ yẹn. Sórí àwọn ọ̀rẹ́ wọn yẹn bọ́yẹn jẹ́ gan, mummy wọ́n really appreciate gbogbo oúnjẹ yẹn. Ìwọ dẹ̀ ni mò ń pọ́nlé o, mọ̀ púpọ̀ ni ọkọ mi. So bí mummy bọ́yẹn jẹ́ yẹn gan, wọ́n ṣàdúrà fún ẹ. Ah, tó bá rí tó ṣẹ́kù gan, mo gbé fún ọkọ gbé lọlé. Ó dẹ̀ mọ̀ púpọ̀ ni mo fi pọ́nlé o. Tó ń gbà tí mo gbé fún mummy sí gan, inú wọn dùn, ṣe lọ́ sọ̀rọ̀ ẹ fáwọn ọ̀rẹ́ wọn, wọ́n tún ṣàdúrà fún ẹ.
Má bàa bọ̀.
Ah, wo mummy really enjoy yẹn, mo ti gbé ìtókù fún wọn ṣá.
Ẹ fẹ́ rí wèrè.
So kí wá ló wà ní microwave yẹn?
Ẹ máa wo bí wàhálà wà o.
Rice tó jẹ kù láàárọ̀ ni mo bẹ warm, mo bẹ microwave.
Rice tí mo jẹ kù láàárọ̀ ló wà ní microwave.
Ẹ mo bẹ microwave.
Èyí tí mo wá send owó ẹ̀ sí ẹ láti ibi iṣẹ́ pé mo fẹ́ jẹ pé ó ń wù mí jẹ ńkọ́?
Gángan.
Ah, babe, ṣe bí àwọn mumsy ni mo fi ṣe lálejò náà. Wo mo jẹ chicken, wọ́n lè jẹ, wọ́n dẹ̀ ṣàdúrà fún ẹ. Mo mọ̀ pé wọ́n lọ́ fi kún lé, wọ́n lọ́ fi buyì kún náà.
Pẹ̀lú ọwọ́ àpọ́nlé ànábì, èèyàn bí rere. Oúnjẹ tẹ́mi fún ẹ lówó pé kó bá mi sè sílẹ̀ pé ó ń wù mí jẹ tí má dé láti ibi iṣẹ́. Ó sọ pé wọ́n serve ẹ̀ fún mummy torí pé wọ́n ń bọ̀ láti ibì kan wọ́n yà.
Babe, wọ́n náà mo fi kún lé náà.
Ṣé mo ní opọ́n mi lé ní àpọ́nlé ànábì?
Tó bá yẹ bóyá ń sọ̀rọ̀ ẹ fáwọn ọ̀rẹ́ wọn gan, èmi gan mo wà á pín ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ ẹ, wọ́n tún ṣàdúrà fún ẹ gbogbo wọn. Èyí tó kùnà mo gbé fún wọn lọ́lé ni pé kó lè fi rántí wa.
Ah, ó tún gbé lọ pọ́n lè rántí ẹ.
Kó lè fi rántí wa náà.
Ok, ó ń ṣe mọ̀mí orí àsílẹ̀ àbí?
Ṣe ìwọ náà?
Òun wà ní.
Àwọn nǹkan tó wà ní fíríjì, kí ló dé tó lè serve wọn ní ordinary drink? Ṣọ́fẹ́ ṣí pot wò ni?
But babe, na mi lè dáná kí máa dá kí máa fáwọn ọmọ mi.
Ṣọ́ wà nígbà tó ń dáná ni? Àtàárọ̀ kò lè ti dáná ni?
Táwọn àbúrò ibẹ̀.
Àbí what are you telling me? Ṣé bí mo ṣe dé yìí sí kí wá ní kí n jẹ? Kẹ́mi máa jẹ nǹkan tí mo ṣẹ́kù látàárọ̀.
Ẹ̀wọ̀n ẹ̀ ní mi.
Mo ti bẹ microwave ẹ̀ náà kò ní.
Téèyàn bá jẹun wá láti ta, ẹ̀yin obìnrin máa máa bínú. Téèyàn bá tún délé, ẹ̀ tún máa jẹ mọ́. Wetin be all this one now?
Mumsy mo fi ṣe lálejò, ṣé inú tiẹ̀ náà dùn sí pé mo fi turkey tẹ ẹ?
Mi ò sọ pé inú mi ò dùn. Ó bá ti lọ dáná fún wọn, kì í ṣe tèmi ni kò sílẹ̀ fún mi.
Akọni.
By this time of the day, by this time of the night, tí wọ́n ní kí n máa wóúnjẹ lọ, what are you telling me?
Kò dẹ̀ máa wá wò ó, mo dẹ̀ bẹ ṣẹ́kù oúnjẹ yẹn, ìgbà tó ń lọ ni mo gbé fún wọn o.
O ti ń tún sọ.
Kí wọ́n á ní nìyẹn.
Ìgbà tó ń lọ ló gbé fún wọn.
Erika.
Má bínú, yẹ jẹ́ bẹ gbélé wo ti ṣe kò jẹ́, o ti gbọ́ pẹ̀lẹ́ baby.
Àfikún adé kò fi láyé pé tọ́pọ̀ wáyé rí.
Bá ṣí microwave yẹn, máa change ẹ̀ fún ẹ.
Ó tún ti zẹ̀ o.
Tó bá ṣí microwave yẹn, máa change ẹ̀ fún ẹ. O tún sọ fún mi pé kí n jẹ, what are you telling me?
Ṣé bí wàá tiẹ̀ délé náà?
Ó tún ti
Mo sọ fún ẹ pé kó dáná fún mi, mo fún ẹ lówó láti ibi iṣẹ́. Wọ́n sọ fún mi pé mummy ẹ wá kí mi pẹ̀lú àwọn ọ̀rẹ́ wọn, ó dẹ̀ dáná fún wọn fi pọ́n mi lé. Tó bá fẹ́ pọ́n mi lé, ò lè ṣí fíríjì kó họ́ fún àwọn ní drinks mi. Ó jẹ́ pé oúnjẹ tí mo rà.
Mo sábà mummy ní chicken báyìí ló ṣe ń para fún mi, ló ṣe ń pariwo lé mi lórí báyìí. Ṣó mọ̀ pé ìyá yẹn náà dẹ̀ ni ó fi mí lé ẹ lọ́wọ́ ńgbà tó fẹ́ fẹ́ mi?
Ọ̀fẹ́ ni mo fẹ́ ẹ. Ṣé mi sanwó orí ẹ? Ọ̀fẹ́ ni mo fẹ́ ẹ. Àbí what are you telling me?
Help me ask them.
Owó oúnjẹ tí mo fún ẹ yẹn, owó tí mo ní kó fi dáná fún mi yẹn, wàá refund ẹ̀ fún mi.
Ẹlẹ́bùsùn.
I'm telling you the fact. Wàá refund ẹ̀ fún mi.
Tọ́kẹ́ sí
Tí mo dẹ̀ dẹ́ yàgò ẹ̀, ó fẹ́ gbà padà.
Màá gba 25,000 yẹn lọ́wọ́ ẹ̀.
Ó fẹ́ gbà padà.
Màá gbà lọ́wọ́ ẹ̀.
Ọ̀yẹ̀kú méjì
Wọ́n dẹ̀ wà dẹ́ gbà.
Àwí o.
Mo ní ká.
Babe.
Mú fóònù ẹ̀ kó tẹ 25,000 yẹn fún mi ná.
Wèrè ti ṣẹlẹ̀.
Hey, àbí wọ́n babe.
Ṣé nǹkan tó ṣe right ni?
Wọ́n mummy mi ni náà.
Ṣé mo ní kì í ṣe mummy ẹ ni?
Kí ló wà mí pé mo serve wọn chicken? Kí ló wà mí pé mo serve wọn ní chicken?
Tẹ́wọ̀n bá ń gbóhùn ẹ nínú ilé ìsìn, wọ́n wà pé báyìí nǹkan tí ò dá ni mò ń ṣe fún ẹ. Mú fóònù ẹ kó tẹ owó yẹn fún mi ná.
Ìkàlẹ̀ mi, èmi àárẹ̀ kà.
A ní kó mú fóònù ẹ.
Ìṣákìú.
Ah! Ó yá wèrè o.
Mo lọ látàárọ̀, mo dé, ó sọ pé kó serve mummy ẹ lóúnjẹ.
Are you whining yourself?
Kí ló tó tẹ̀lé sọ fún mi lórí fóònù tó bá tẹ̀ máa róúnjẹ bọ̀ láti ta?
Tani mo pè é ńgbà tó dé náà, ṣe jẹ́ oṣù pick call ni.
Mi ìdẹ̀ tí gbé nìyẹn, tẹ́wọ́ mi fún mi, tẹ́ sí ọbẹ̀ kó lè fi charges sórí ẹ̀.
Àwọn nǹkan mi gan.
Ń tẹ sópè.
Fi sí.
Wọ́n gé sí méjì hàn gbọ́ mi kì í gbọ́rọ̀ mọ́.
Okay.
I know you forgive person. Once you don fuck up, you don
Ṣí àpò ẹ̀ náà, send ẹ̀ síbẹ̀.
Màá kálá ọgbẹ́ni bọ̀dé iná wẹ̀yìn.
Send ẹ̀ sí òpè mi.
Wèrè.
Màá dẹ̀ send ẹ̀ wà dẹ́ gbà.
Send ẹ̀ náà.
Wò fún ara ẹ̀ ló máa dáná kitchen lọ́la, wàá rí.
Send ẹ̀.
Ajé.
Fi charges sórí owó yẹn.
Mo ta charges kọ bóyá ìwọ ló dáná tí mo sè látàrí.
Fi charges sórí owó yẹn.
Babe, babe.
Fi charges sí.
Babe.
Fi sí.
Nǹkan kálá.
Oya oya, fi narration sí.
Òun nìyẹn.
Fi narration sí torí tax, fi narration sí.
Ṣígbà ẹ̀mí ẹ̀ níní jẹ́.
Àní kò fi narration sí.
Ṣé màá sábà ọmọ sí mi ní chicken dáhùn ní báyìí?
O ti serve wọn dáràn lẹ́ni, fi narration sí.
Ṣígbà ẹ̀mí ẹ̀ níní jẹ́.
Ṣé bẹ́ẹ̀ wọ́n mọ̀ jẹun ló jẹ́ yẹn?
Mi ì jẹ́ nìyẹn. Fi narration sí.
Wọ́n á wú lẹ́nu.
Bá mi send ẹ̀.
Tinubu bí mi pátápátá.
Ó ti lọ.
Òun nìyẹn. Òkú wò, má dẹ̀ pé mọ́mísì wá.
Wá ń bí náà.
Máa pè wọ́n wá.
Wá ń bí èwo?
Fímílẹ̀.
Kí ló fẹ́ pe mọ́mì fún?
Máa pé mọ́mísì ṣe mo ti gbowó chicken padà lọ́wọ́ wọn.
Kí ló fẹ́ pè wọ́n Ṣé bá ṣe jọ wà nílé ni?
Wáyé ni. Ẹ jẹ́ wà níbi bo.
Mi ì lè fi ibi sùn náà, wá serve mi ní ìtókù yẹn.
Kí wá serve ẹni tó kọ́ mọ̀ kó wà tẹ́ ìtókù tẹ́lẹ̀ ló gba gbogbo owó yẹn padà lọ́wọ́ mi.
Ẹ jẹ́ kí n fi empty belly wọlé pẹ̀lú ẹ.
Ẹ ṣé bí wọ́n ti ẹ̀ ṣe jẹ yẹn náà?
Ó yá, máa jẹ.
Ìsìn ló fẹ́ jẹ lẹ́yìn tó gbowó.
Pẹ̀lẹ́, jẹ́ Jẹ́ wá o ti lẹ́lòmíì ni.
Fímílẹ̀. Ìgbà tí mi wà lẹ́lòmíì kan.
Nǹkan tó ṣe yẹn dùn mí nìyà. Owó dùn mí ní. Ah, má bínú.
Mílẹ̀.
Wọ́n ṣáà serve mi ní ìtókù.
Báyìí tó mo sí ẹ̀ ni mo serve ní ṣé wàá ṣe báyìí.
Ah, mọ̀mísí mi náà ò lè jẹ gbogbo ẹ̀ tán. Wọ́n máa béèrè pé kí lọmọ wọn máa jẹ. Ìyá ni ìyá mi.
Ìyá ni ìyá ẹ̀. Mo mọ̀ pé ìyá tèmi kọ́ ni ìyá mi.
Ṣáà gbé ìtókù yẹn wá.
Ebi ti fẹ́ lu ayé wọn fọ́.